Ṣé ẹ bínú pé ó dàbí ẹni fẹ́ ṣe lemọ́lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ọ̀rọ̀ lọ́gba bẹ́ẹ̀, torí pé bàbá pẹ́ jù lórí ìgbọ̀nsẹ̀, èsìn kéèsì a máa bá ní ń bẹ̀, èsìn kéèsì ní yọwọ́ mi ẹni. Ṣé ẹ gbàgbé n ó ṣe lọ́la, tàbí n ó ṣe báyìí lọ́la, tàbí lọ́dún tí ń bọ̀, tàbí lọ́sẹ̀ tí ń bọ̀, tàbí lóṣù tí ń bọ̀? Orí èrò lọ̀pọ̀ ẹ̀dá kú sí. Bẹ́ẹ̀ ni mo sọ, orí èrò náà lọ̀pọ̀ ẹ̀dá kú sí. Ìrònú náà ni wọ́n ń ṣe fọjọ́ dájọ́ dájọ́ sí ń tọ́ yẹ kí wọ́n mú ṣe láì bẹ̀sùbẹ̀gbà lójú ẹsẹ̀, òun náà ni wọ́n ń dájọ́ sí. Ńlọ́fàá tí ọ̀pọ̀ fi kú tóògùn tóògùn tí wọ́n láǹfààní àti fílẹ̀ fún ọmọ tàbí àrọ́mọdọ́mọ. Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n ní a kì í júbà fògùn sínú rọ̀rùn. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí káàbọ̀ sórí ètò yìí tá a ti ń dájọ́ sí láti ẹjọ́ yìí. Nàlọ́wọ́ olóòkan péré náà lè ṣe fún mi bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ jẹ́ ká pín prógráàmù yẹn kó rìn jìnnà ká tó mú ọ̀rọ̀ sọ, because bí wọn bá rí certain numbers of àwọn èèyàn kan, bí ìgbà tí èèyàn fi ìwádìí ìjìnlẹ̀, àkókò àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣòfò ni. Àkókò lélẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo nǹkan ló ń ṣiṣẹ́ pọ̀ fúnra wọn. Màá bẹ̀ gbogbo ọmọ kóòtù òyìnbí bí pé kí wọ́n bá mi share program yìí ká lè sọ ohun tá a fẹ́ sọ láàrin ìṣẹ́jú bíi mélòó kan. Very very unfortunate, lórí ètò tí mo fẹ́ ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ tí mo ti ṣe sẹ́yìn, àwọn èyí tí mo ní lọ́kàn láti ṣe lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, lórí ọ̀tẹ̀ Ọ̀yọ́, lórí tí ń ṣẹlẹ̀ látọ̀yọ́, tí ń jáde látọ̀yọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ report page mi láàárọ̀ yìí, Facebook suspend ẹ̀ fún 180 days now. Wọ́n wá ní bí kò bá bá community guidelines àwọn ọmọ, wọ́n lè yọ Facebook mi kúrò pátápátá. Nǹkan ìbànújẹ́ ló yẹ kó jẹ́. Ìdí rèé o tó fi jẹ́ bẹ́ẹ̀, òun ni pé odidi ọdún 13 ni mo fi build page yìí. Wàláì, tí mi ò bá di certain numbers tí mo fẹ́ bá sọ̀rọ̀, màá stop program yìí, màá jáde kúrò lórí ẹ̀ tó dọjọ́ mi ọjọ́ rẹ̀. So bóyá ká wá torí bẹ́ẹ̀ ká dúró de àwọn èèyàn tó kù kí wọ́n bá wa. Wàhálà mi pọ̀ jù lórí ètò tí mo fẹ́ ṣe. Bẹ́ẹ̀ sì rèé, òkú tí ọjọ́ tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Mi ò tán mọ́ Ìbàdàn, n ò sì tán mọ́ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ìjà Ògbómọ̀ṣọ́ leléyìí, ìjà Ìbàdàn leléyìí tí mo fẹ́ gbè yìí. So mi ò gbé kí Ìbàdàn mówó wá kó Ògbómọ̀ṣọ́ mówó wá. Mi ni mo mọ̀ rìn tí mo rìn, èmi ni mo mọ ibi tí mo ti wá ẹ̀rí, tí mo wá ẹ̀rí mi dé àti ibi tí mo ti rí i. So bí ó bá ti tó iye èèyàn tí mo fẹ́ bá sọ̀rọ̀, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n yọ̀ǹda ètò yìí fọjọ́ mi. Orí ló dà bẹ́ẹ̀.
Èmi fúnra lára mi mọ́ lè mọ́ ṣètò tí ò mú jàgbọ̀n wá débi tí èèyàn kan mọ rìpọ́ọ̀tù mi. Ṣùgbọ́n ìgbà ẹ̀rùn ń lọ, ìgbà òjò ń lọ, ẹ̀ní ká dìsà ìjò, ọjọ́ wo lápàǹtí ń bẹ nínú ẹ̀? Bí rọ́bà pọ̀ jù, a máa fẹ́ jòótọ́. Ọ̀yọ́ ti fún wa lọ́pọ̀lọpọ̀ èrè jẹ, Ọ̀yọ́ ti kírètì ọ̀pọ̀lọpọ̀ irọ́ àti jẹ́ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jẹ́ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jẹ́ lọ́wọ́. Kí la wá fẹ́ fi káńsù irọ́? Òótọ́ ni, òótọ́ ló sì dọ́jà tó kùtà yìí. Owó lọ́wọ́ là ń rèké. So mo kí gbogbo ohun káàró òjíire bí pẹ́ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jẹ́ á ràn ra wa lọ́wọ́ láti bá mi pín ètò yìí. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Péèjì tí a build fọ́dún 13, òun náà ni wọ́n yọ kú láì bẹ̀sùbẹ̀gbà wọn. Péèjì tó ti ní more than 271,000 followers, òun náà ni wọ́n yọ láì bẹ̀sùbẹ̀gbà yẹn. Well, rírò ń tẹ èèyàn ṣíṣe ń tọ́ lọ́hùn. Ìyẹn restrict gbogbo olólùfẹ́ Akandọ́rọ̀ Awikonko sí YouTube nìkan àti TikTok díẹ̀. Ìdí ni pé lẹ́yìn live, TikTok ò kí ń retain live sórí péèjì wọn, àfi tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ lọ download ẹ̀, tó bá ṣẹ̀ṣẹ̀ rí upload ẹ̀, wàhálà lélẹ́yìn wọn jẹ mọ́. So lẹ́yìn káwọn èèyàn wo bí mo ṣe ń ṣe é, kò ṣeé fi ilẹ̀ dọ́mọ, kò ṣeé padà tún wò, kò kí ń dúró. So ìyẹn ló jẹ́ kí n máa rọ gbogbo ọmọ káàró òjíire bí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Mọ̀ ń bẹ̀yìn ni o, mi ò tó ránṣẹ́ o. Ẹ bá mi pín program yẹn. God bless you. Ẹ bá mi pín program yẹn ká tó wá sọ̀rọ̀. So ẹ jọ̀ọ́, bá mi pín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi pín, bóyá ká dẹ̀ fi ilẹ̀ dọ́jọ́ mi. Ọ̀rọ̀ ńlá la fẹ́ sọ. Bẹ́ẹ̀ ni, Lamba Empire ni wọ́n. Ọ̀rọ̀ ńlá la fẹ́ sọ, àṣírí ńlá sì la fẹ́ tú. So ẹ foríjì mi, ò kì í ṣe tìgbéraga o. Mo mọ̀ pé ẹ̀yin bàbá àti màmá mi, ẹ gẹ̀ẹ́tì nǹkan tí mò ń sọ. Ẹ mọ̀, ọ̀rọ̀ dàbí kéèyàn ó ṣe wàhálà nítorí nǹkan, kẹ́ni tẹ́ wá ṣe wàhálà wọn nítorí ẹ̀ kọ́ mọ́ láǹfààní àti rí oògùn yín. Ẹ rí pé ó máa dùn èèyàn jọjọ. So exactly nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí n bá bẹ̀rẹ̀ ètò ọ̀hún, tí n bá sọ wàhálà tí mo ṣe lórí ẹ̀, ẹni tí ó yìn mí ó yìn mí, ẹni tí ó bù mí ó bù mí náà o, because tá a bá dijú, tá a kó gbọ́n ẹyin sọ́wọ́ ọ̀tún, tá a bòrìnbòrìn, tá a kọ́gbọ̀n ẹyin sọ́wọ́ òsì, tá a wá fẹ̀yìn rìn wọgbó sẹ́yìn lọ, ẹni tí ó yìn ní ó yìn ni, ẹni tí ò ní yìn ni ò ní yìn ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń kí mi fún ti péèjì mi. Mo appreciate yín o, mo appreciate yín o. Ọmọ aráyè ò ní bá yín dárò. Lóòótọ́ tèmi kọ́ làkọ́kọ́, because to the best of understanding, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ní millions followers gan, wọ́n delete page wọn. So à ń bọ̀sibọ́sí irú èmi, ṣùgbọ́n làálàá ọdún 13 2013 ni mo create page yẹn. 2013, láti 2013 náà ni mo ti ń nurture ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀. Ẹ mọ̀ wípé kò rọrùn láti yọmọ inú èkùrọ́ sòróró, kò rọrùn láti kó èèyàn jọ o. Ẹ̀yin bàbá àti màmá mi lè testify sí, kò rọrùn láti kó èèyàn jọ, especially lórí Facebook, lórí YouTube. Kò rọrùn pàápàá, especially àwa tí a láǹfààní láti boost page wa. Àwọn èèyàn kan máa ń fowó boost ẹ̀. Èmi nígbàgbọ́ nu wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì, because tí n bá lè yàn iye kan tó jẹ́ pé wọ́n real, ó pè ju kí n fowó boost ẹ̀, kí n ní 1 million followers, kó jẹ́ àwọn ọmọ China, ọmọ India, ọmọ Japan, ọmọ Korea ni wọ́n bá ń kó sí. So mo máa ń nítẹ̀lọ́rùn lórí nǹkan tọ̀dọ̀ mi. Mo sì nígbàgbọ́ pé bá a ṣe máa ṣe tó, Ọlọ́run ní fùbùkún ṣiṣẹ́ ẹ̀dá. So now, tá a bá ti pé 200 lórí YouTube, máa continue. Tá a bá ti pé 200 at least, máa continue. Mo mọ̀ pé àwọn tó kú ọmọ bá wa ń bẹ̀. 91 sì ni wá báyìí lórí YouTube. Tá a bá ti pé 200, máa tẹ̀síwájú. Unfortunately, orí Facebook ni mo máa share, ló yẹ kí n share page, ló yẹ kí n share link mi sí. Ibẹ̀ ni mo ti ní followers tó pọ̀ tó yẹ káwọn èèyàn ti join mi. Unfortunately, Facebook náà ni wọ́n ti yọ yìí. Ǹjẹ́ tó wá mọ̀, Facebook page mi nìkan kọ́ ni wọ́n tún yọ, Joshua. Wọ́n tó ti suspend another page tí mo ti create láti 2010. That is my personal page, personal profile. Ìyẹn lọ́sàn-án yìí, nírọ̀lẹ́ yìí, iná tó ti yọ yẹn. So Ọ̀yọ́ main business, wọn wá mọ̀ wípé àkọ́dá oró kìí dàbí àdágbẹ̀yìn. Gbogbo àwọn tó ṣe é, wọ́n ti gbàgbé pé àwọn bloggers pọ̀ lọ́yọ̀ọ́, àwọn tó ń sọ̀rọ̀ náà pọ̀ lọ́yọ̀ọ́ tán ní page lórí Facebook. Ntọ́ bá mú ẹ tí wọ́n fi report tèmi ló máa dín fáfáwa náà láti report tọ̀dọ̀ wọn, yóò wá di one one. Kò sọ́gbọ́n tán fẹ́ dá sí, kò sẹ́ni tí ò lè report page. So mò ń dúró de result Facebook. 180 days ńlá àwọn fún mi bọ̀, mo ti appeal wọn. After one day, wọ́n máa get back. Tán bá get back sí mi successfully, àwọn ará Ọ̀yọ́ free. Bọ́n bá get back sí mi, gbogbo àwọn tó ní page ńbẹ̀ náà, àjọ máa wá wà kò. So having said that, God bless you, God bless you, God bless you, God bless you. Ọgbọ́n òdigi, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Well, ẹ má jẹ́ kí n dá èyàn èèyàn mi lágara. Mo mọ̀ pé àwọn èèyàn máa dé bá wa ń bẹ̀. Ọlọ́run ló lèrè lórí iṣẹ́. Gàgà gúgú kọ́ làtùpà, ẹni ọba lépo ní tan alẹ́. It is never how far but how well. Mo ka Bíbélì débi tó ti sọ wípé eré ìje kìí ṣe fẹ́ni tó mọ̀ ọ́n sá, ogun jíjà kìí ṣe fún alágbára. Ìyẹn jẹ́ kó yé ó yé mi pé bá a ti mọ̀ ọ́n ṣe kọ́, bá a ṣe mọ̀ ọ́n ṣe tó kọ́, Ọlọ́run ló ní ìbùkún lórí iṣẹ́ ẹ̀dá. So ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share program yìí. Now, ẹ já mọ́ bọ̀rọ̀ wa lọ. Hey, God bless you. Ẹ̀yin tẹ́ fún mi ní gift lórí TikTok, mi ní wáyé tí o. Ẹ ní sọ nǹkan nù, ẹ ní sọ nǹkan gidi nù lágbára Ọlọ́run. I appreciate all of you. Wọ́n dá padà fún mi, wọ́n dá padà fún mi, tọ́lọ́run ni yóò ṣẹ. Mo nígbàgbọ́ nù Ọlọ́run. Ìyẹn ò dẹ̀ lè kò sí bí ò ṣe ní wíìkì yẹn o, but still náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá débẹ̀ dáná, ó máa ń padà sọ̀yàn dọkùnrin ni. So God bless you. Tí n bá create another page, tí n bá jẹ́ another page create, tẹ bá bá mi support ẹ, tẹ bá bá mi sọ̀sọ̀ follow ẹ, tẹ like ẹ, òun náà máa ó lè padà tètè dìde. Ọlọ́run ló ní déédéé. Èyí ó wù kó wí kó jẹ́, Ọlọ́run ló ní déédéé. Now, mi ò fẹ́ gbàsìkò rárá lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ìbàdàn pẹ̀lú Ògbómọ̀ṣọ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní àwọn Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní pín nǹkan kan káàkiri orí social media wípé baálẹ̀ lolúbàdàn tẹ́lẹ̀, baálẹ̀ ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀, Aláàfin Ọ̀yọ́ ń lọ sọ wọ́n dọba, tàbí pé Aláàfin Ọ̀yọ́ ló ràn wọ́n lọ́wọ́ tí wọ́n fi dé adé, pé báwo wá ni Àwọn tó jẹ́ baálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, téèyàn ràn lọ́wọ́, téèyàn fà lọ́wọ́ gòkè, yóò ṣe máa báyàn dupò èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti advice Ọ̀yọ́ pé kí wọ́n lọ sagbéjẹ́ mọ́wọ́. Ayé ìgbà náà ti kúrò láyè sìn, ayé ìgbà náà kọ́ láyè sìn. Mo wá ní, "Ah, ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí ni?" Ńbẹ̀ ni àwọn ọ̀jọ̀gbọ́n kan nílé ẹ̀kọ́ gíga yunifásitì ni wọ́n ti bá mi sọ̀rọ̀ pé ọ̀rọ̀ orí bọ̀yọ̀ ṣe sọ. Kódà gan-an, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbà náà, ṣe mọ̀ pé 1976 náà ni wọ́n create state nílẹ̀ Nàìjíríà. So now, ọdún 1976 yẹn, wọ́n pín Western Region sí ìpínlẹ̀ mẹ́ta, that is Ògùn, Ọ̀yọ́ àti Ondo State. Ẹ̀ńtọ́ wá jẹ́ gómìnà Ọ̀yọ́, òun náà ni bàbá wa Brigadier David Jẹ́mibẹ̀wọ́n. Àwọn náà wà ń bẹ̀ ńgbà náà. Àwọn ni wọ́n fún Aláàfin Ọ̀yọ́ ládé, àwọn ni wọ́n fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ládé. Àwọn nìkan kọ́ ni wọ́n fún ládé. Àwọn tán fún ládé, àwọn tí wọ́n approve adé wọn ńgbà náà, wọ́n pọ̀ gan. Lára wọn ni Apẹ̀tùmọ̀dù tìlú Ìpẹ̀tùmọ̀dù wà, àtàwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀ṣun. So now, Ọ̀yọ́ sì ń gbé irọ́ káàkiri bí Aláàfin ni. Ah, mo wá ní òun là á mọ́ fàfà, ìdí igi là á bá a ká tó lè kàńtà nǹkan tí wọ́n sọ yìí. A gbọ́dọ̀ ní ẹ̀rí àrídájú. And again, ìkan nínú àwọn ọmọ Ọ̀yọ́ ó challenge wa, ó challenge wa, ó challenge wa. Mò ń bọ̀. Ó challenge wa, sorry o. Ó challenge wa, sorry o. Now, ó ní okay. Ń bọ̀ o. Ẹ má bínú o, ẹ má bínú o. Ó ní ìkànnì ọgbọ́n ló post ẹ̀. Ó ní, "For reference purposes and setting record straight, agbẹ́ wọn léyìn tán, wọ́n fẹ́ máa fi buni jẹ. Aláàfin recommended the elevation of Baálẹ̀ Ìbàdàn to bearded crown Ọba in year 1976. Argue with proof only." Mo wá fẹ́ argue pẹ̀lú proof only. N tí mo fẹ́ fi argue pẹ̀lú proof only lélẹ́yìí. That is a combatant in government by Brigadier David M. Jẹ́mibẹ̀wọ́n. Ó lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí. Ǹjẹ́ lẹ wá mọ conspiracy tó wà pẹ̀lú ìwé yìí? Kò sí lórí igbá mọ́. Amazon ló tà á, kò sí ní Amazon. Gbogbo bookshop tí ń bẹ ń Bàdàn, wọn ò níwèé lórí igbá mọ́. Ẹni tó bá rí ní bookshop ń Bàdàn, ẹ sọ fún mi, mo fẹ́ ra hard copy. Mo yá ilé yìí ni, mo sì máa dá padà. Kódà wọn ò fẹ́ fílẹ̀, ṣùgbọ́n torí ìran káàárọ̀ òjíire bí ló jẹ́ kí wọ́n yọ̀ǹda ẹ̀. Professor lẹ́ni tó fún mi láti 1976 ọ̀nà, láti ìgbà tí wọ́n ti release ìwé yìí náà ni wọ́n ti náà ti rà á sọ́wọ́. Now, bẹ́ẹ̀ bá rántí dáadáa, níbi ìjẹta àbí ìjẹrin jàre, mo post sórí Facebook page mi wípé mò ń wá ìwé kan o, ẹ ń bá mọ bí mo ṣe lè rí kó bá mi sọ̀rọ̀ ní comment section. Ìwé yìí ni mo ń sọ nípa rẹ̀ náà ló jẹ́ kí n ríwèé ọ̀hún gbà.
So now, ẹ mú kàlẹ́ tó ẹ mú tọmọ, ẹ mú ta èkú tí í ṣe baálé ọ̀rọ̀. Naturally, ìwé tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ó bẹ̀rẹ̀ láti page 131 sí page 157. This is chieftaincy chapter 10 òǹlẹ̀lẹ̀ chieftaincy. Mi wá nílè bẹ̀rẹ̀ láti page 131, màá bẹ̀rẹ̀ láti page 142 ní tí mo fẹ́ lò wá sí 143. Ó ti tó 142, yes, 142 sí 140 sí 143. Tó bá wá rìn jìnnà, yóò dé 144, kò jù bá ń lọ. Eléyìí, comment YouTube kí ló sọ? Wọ́n ní kíni? "I think I can get it from British Library in London." God bless you, sir. Ẹ try láti get ẹ, kẹ́ wá lọ wo chieftaincy. Gbogbo ohun tí mo sọ, to God be the glory. Bàbá wa David Jẹ́ǹbẹ̀, wọ́n wà láyé, wọ́n wà láàyè. Ọmọ ìpínlẹ̀ Kogi ni wọ́n ní Kàbà. Wọ́n wà láyé, wọ́n wà láàyè. Àwọn ni wọ́n kọ̀wé yìí. Ẹ̀ńtọ́ bá rú lójú, kó lọ bá wọn. So like I said, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti page 142. And kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan. Ṣe rí Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn, wọ́n ti ń pòǹgbẹ adé lọ́jọ́ tó pẹ́. In fact, Ògbómọ̀ṣọ́ ti dé adé tiwọn láti 1973 láì dúró de àṣẹ anybody. Wọ́n ti dádé wọn láti 1973. Ìbàdàn ti fẹ́ sọ́ dìjà kí bàbá wa Jẹ́ǹbẹ̀ wọn tó dá sí i. Do you know pé Aláàfin Ọ̀yọ́ ọgbà kí wọ́n dádé? Gómìnà David Jẹ́ǹbẹ̀ wọ́n láti wá sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀, His Imperial Majesty Ọba Adésọjí Adérèmí Tadéníkáwò nílé Ifẹ̀. Lóòótọ́ bàbá ti dàgbà. Bàbá advice governor nígbà náà. Wọ́n wá ní kí governor try láti dọ́dọ̀ Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà, Ọba Arúmọláràn àti Ọ̀ràngún Ìlá. So láti bẹ̀rùn ni gómìnà bàbá wa David Jẹ́ǹbẹ̀ wọ́n ni wọ́n ti take step wọn. Ẹ jẹ́ mú láti bí yìí. Ok, bàbá ní oríṣiríṣi ìṣòro làwọn bá ń lẹ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn ọba. Wọn ò so papọ̀, wọn ò dẹ̀ connect mọ́jọba, torí pé àwọn òyìnbó tó wá, wọ́n ti destabilize many things. Àwọn wá wò pé fúnjọba kan láti ṣàṣeyọrí, ó nílò àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọba. Àwọn ọba dẹ̀ nínú òkúnú. Later, báláàfin bá tiẹ̀ gbà kó Olúbàdàn ó dádé, kó gbà kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dádé, wàhálà yẹn pọ̀ láàrin wọn. Now, ẹ jẹ́ á tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe ká lè tètè kúrò ńbẹ̀. So bàbá ní anyone at the head of a government will constantly find that every major issue affecting the community carries with its considerable political pressure. This is one ingredient of public administration for the ruler and the governed to get on smoothly in any political framework. There must be mutual confidence, and the ruler in particular must enjoy the respect and confidence of the governed. This is another ingredient of public administration. Then, the ruler must constantly be a jump ahead in taking the initiative of ascertaining what is good for the people and sparing no effort to satisfy them. This is yet another ingredient of good administration. In the quest by the people of Ibadan, káwọn ọmọ Ìbàdàn tètè súnmọ́ bí o. Ẹ bá ń share program yìí torí Ọlọ́run, mọ́ bẹ́ẹ̀ ni o, mo bá ẹ bá ń share ẹ̀, káwọn ọmọ Ìbàdàn wá gbọ́, kí wọ́n lè tètè mọ́ dáwọn Ọ̀yọ́ lò ìgbàkigbà tán bá sọ pé àwọn làwọn dé Olúbàdàn ládé, kí wọ́n lè tètè panu wọn mọ́ pé kán sọ pé kán shut up. In the quest by the people of Ibadan and the people of Ògbómọ̀ṣọ́ To fulfil their desire for their respective obas to wear beaded crowns. In the quest, wọ́n wà eager. Ọ̀yọ́ ti wà eager, Ìbàdàn ti wà eager, Ògbómọ̀ṣọ́ ti wà eager. Wọn ò kì í ṣe pé wọ́n ń dóde nìkan láti bá wọn recommend. Wọ́n ti fẹ́ dádé, wọ́n ti wò pé àwọn tó dádé. All the three ingredients of public administration which I have just enumerated were present. There was political pressure to have the Olubadan wear a beaded crown, and the leaders of the Ibadan people were prepared. Wọ́n ti múra lẹ̀, if necessary, to participate a crisis to achieve that end. Ìbàdàn ọkọ̀ láti sọ́dọ̀gún káwọn olè dádé pé adé táwọn wò yìí o, bígi pọ̀gímọ́gi, àwọn ò dé dandan. Bí èèyàn dá wọn dúró àti gbó àtòkè ntọ́ bá fẹ́ dédé dúró, òun àtẹni ní ọ̀yàjọ́ lọ. So to achieve this end, even before the government accepted whether or not the Olubadan was entitled to wear a beaded crown. Ẹ ti rí, ó tẹ́ gómìnà lọ́rùn o, kò tẹ́ lọ́rùn o, ó tẹ́ jọba lọ́rùn o, kò tẹ́ jọba lọ́rùn o, Ìbàdàn fẹ́ dádé, wọn ò dẹ̀ kọ́ tó máa dà. Whether or not the Olubadan was entitled to wear a beaded crown, the people had printed programs for the ceremony. Wọ́n ti tẹ̀wé ayẹyẹ páwọn ó ṣèwúyè, wọ́n ti lẹ́ni tó fẹ́ fi joyè, wọ́n ti pick ọba wọn. Ṣé recommendation Aláàfin wá nìyẹn? Okay. They had printed programs for the ceremony and had commenced to make elaborate preparations for the celebrations. A tentative date had even been agreed for the ceremony. Wọ́n ti mọ́jọ́ ìwúyè already. It was at this stage that I got wind of these developments. I could see clearly the strategy of those behind the beaded crowns issue. I therefore summoned the leaders and had a heart-to-heart discussion with them. I reasoned with them on the folly of precipitating a crisis by taking unilateral action to crown the Olubadan as they were proposing to do. I made them see the folly of seeking an unnecessary confrontation with the government. Ẹ wo, ẹ ní láti kọjú ìjà síjọba, ẹ ní láti bájọba jà torí pé ẹ fẹ́ dádé. Ìjà yanjú ẹ̀ ń tùbí nùbí. I promised them that I would look into the matter with all the urgency and importance which it deserved. For their part, the leaders demonstrated a remarkable sense of maturity and responsibility. They assured me of the respect which they had for me and the confidence which they had in my administration. And for that reason, they were not only willing to suspend further action, they were prepared to leave everything in my hands. The next step I took was to satisfy myself that the demand for the wearing of a beaded crown by the Olubadan of Ibadan had the support of the generality of the people of Ibadan. Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n support ọba wọn, ni wọ́n ní interest nínú ọba wọn, ni wọ́n fẹ́ràn ọba wọn lásìkò ìgbà náà. Within a few days, I was able to satisfy myself completely that there was no doubt about this. But while I was busy making my own inquiries and investigations, I was perpetually besieged both by day and night by eminent leaders in Ibadan who pile up pressures to see the Olubadan wear a beaded crown without delay. In fact, they informed me of the rumors they heard that I was preparing an edict to make it impossible for the Olubadan and the people of Ibadan to have their aspiration fulfilled. I promptly informed them that there was no truth whatsoever in the rumor. I proceeded with my inquiries and investigation by traveling to Oyo and Ile-Ife to seek the advice of the Alaafin of Oyo and the Ooni of Ife on this burning issue of traditional importance. The retrospect, I cannot remember the frequency with which I shuttled between Oyo and Ile-Ife. Kí ló dé tí wọ́n fi ń shuttle between Ọ̀yọ́ and Ilé-Ifẹ̀? Òun náà ni pé Aláàfin ò fẹ́ gbà.
Warrant a lot of persuasion ńlọ́jẹ́ kán máa pòyì Ọ̀yọ́, kán máa pòyì Ifẹ̀. Nǹkan bá gbọ́ ẹnu Aláàfin, wọ́n padà lọ sọ́dọ̀ ni bàbá níta Aláàfin mọ̀ tó sọ lélẹ́yìí báyìí, Aláàfin mọ̀ tó ti gbégbá níta, Aláàfin mọ̀ tó ní àṣemọ̀ lélẹ́yìí, Aláàfin ọ̀mọ̀ gba eléyìí láti wá gbàmọ̀ràn lọ́wọ́ Ọọ̀ni nígbà náà. But it must have been quite considerable to ensure that I left no stone unturned in my anxiety to preserve the custom and tradition of Yoruba people, while at the same time fulfilling the aspiration of the Ibadan people. Another step I took was to place the issue between the Council of Obas and Chiefs, to place the issue before the Council of Obas and Chiefs. Àwọn ni wọ́n jíròrò lé lórí, kì í ṣe Aláàfin bí wọ́n ṣe portray, kì í ṣe Aláàfin bí wọ́n ṣe ń rù káàkiri, kì í ṣe Aláàfin bí wọ́n ṣe ń fún ní gbogbo eulogy, gbogbo àpọ́nlé, gbogbo nǹkan tí ò tọ́ sí wọn, tí wọ́n á fi ń bú Ìbàdàn lónìí, fi bú Ògbómọ̀ṣọ́ lónìí, bí àwọn gbẹ́ wọn léyìn tí wọ́n fi yàn gé àwọn jẹ. Ìwé yìí, kì í ṣe pé majority ò rí rí. Ọ̀pọ̀ náà àwọn tó rà ń gbà náà, wọ́n lè mọ́ ká débi tí mo kà dé, tí mo ti bẹ̀rẹ̀ sí ká yìí. Ẹlòmíì kan lè rà kó jù ú nulẹ̀ because òye yé mi pé ká ní Ìbàdàn ti rí ìwé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti debunk gbogbo nǹkan tó yọ̀ ń sọ. Ká lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ ti bá, wọ́n ti debunk gbogbo nǹkan tó yọ̀ ń sọ, torí ẹni tó gbé adé lé wọn lórí, ẹni tó dé adé fún, ẹni tó fún ọlọ́pàá àṣẹ ń lọ sọ̀rọ̀ yìí. So okay. I cannot remember the frequency with which I shuttled between Oyo and Ife, but it must have been quite considerable to ensure that I left no stone unturned in my anxiety to preserve the custom and tradition of the Yoruba people while at the same time fulfilling the aspiration of the Ibadan people. Another step I took was to place the issue before the Council of Obas and Chiefs and to ask for their advice and recommendations. Having received the blessing of this august body, august body, not an individual, I proceeded to table the matter before my executive council. On approval being obtained, I have no further hesitation to conveying to the Olubadan permission to proceed with the ceremony and celebration of wearing a beaded crown. The case of the Soun of Ogbomoso was almost identical with that of that Olubadan of Ibadan. The significant difference was that the agitation for the wearing of a beaded crown by the Soun of Ogbomoso had started long before I assumed office in the then Western State. That was 1973. It was an issue that had been discussed times without numbers, but with little outcome by the Council of Obas and Chiefs. In the end, it degenerated into a bitter domestic controversy between the Aláàfin of Ọ̀yọ́ and the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Wọ́n fà á fà á fà á fà á fà á fà á, wọ́n drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀, wọ́n jà lé lórí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Anytime táwọn Council of Obas and Chiefs bá ti table ẹ̀ báyìí, Aláàfin máa sọ pé kán gbé kúrò lórí tábìlì, kò sọ̀rọ̀ ńbẹ̀, sọ́wọ́ ní dádé níṣẹ́. Matters were at this stage when I came to the West. I lost no time in initiating moves to settle the rift between the Aláàfin of Ọ̀yọ́ and the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. In this endeavor, I saw the support and the advice of leading Obas in the state like the Ọọ̀ni of Ife, the Ọwá Obòkun of Ìjẹ̀ṣà land, and the Ọ̀ràngún of Ìlá. They were all happy about my intention to see the end of the controversy between the Aláàfin of Ọ̀yọ́ and Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Then matters took an unexpected turn. No sooner did I commence my conciliatory move between the two Obas than a politician went to both Obas seeking to persuade them not to listen to me. His argument was that the issue in question was a political one and that only politicians should wade into such a matter and effect a settlement. He probably thought that were I to succeed In a matter of this nature, my popularity will be enhanced, which would leave pretty little for the politicians in the area on which to build their own future popularity. Okay, most of the leading Obas got to know about the activities of these politicians and they sent word to reassure me not to relent in my effort to bring the two Obas together. I am happy that my efforts in this direction were not in vain. Fortunately, since the matter of the wearing of a beaded crown by the Olubadan of Ibadan was reaching a climax about the same time as I was handling the Soun of Ogbomoso matter, I seized the opportunity to place before the Council of Obas and Chiefs the issue of the Soun of Ogbomoso wearing a beaded crown. At the same time, at the council and the council as the council was deliberating on the Olubadan issue, in the end, support was given to both cases by all concerned and my government gave the stamp of approval. Mi rò pé mo ní nǹkan míì láti tún proof láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé in concluding this chapter, I would like to end on the note with which I began by reiterating that the institution of chieftaincy is deeply embedded in the custom and tradition of the Nigerian people. As such, it will be difficult for anyone to recommend or contemplate the abolition of the institution. I am in entire agreement with the report of the commission which I set up on the review of chieftaincy declaration in Oyo State, when the commission commented that people have grown to acknowledge and cherish the institution, and rather than abolish it as some people have suggested, we feel it should be examined with a view or to removing its faults. Mi ò rò pé mo ní nǹkan mi láti proof mọ́. Mi ì fẹ́ ka gbogbo àwọn nǹkan tí wọ́n padà sọ nígbà yẹn nìyẹn. So ẹni tó bá lórí ọ̀fẹ́, lóòótọ́ majority wa ló lésì nípa ìwé kíkà ló máa ń jẹ́ káwọn nǹkan kan ṣàjèjì sí wa, tàbí ní máa ń jẹ́ kán fa àwọn nǹkan kan fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, tàbí tí máa ń jẹ́ kán free láti fa àwọn nǹkan kan tàn wá jẹ. This is A Combatant in Government by Brigadier David M. Jemibewon, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ create state mẹ́ta ní Western Region, tí wàhálà pé Olúbàdàn ọ̀dàdé, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dàdé látòní lọ, kọ́yọ̀ ó mèsì ọ̀nù láti máa sọ wípé Aláàfin ló recommend Ṣọ̀ún kan tó de ládé, tàbí pé Aláàfin ló recommend Olúbàdàn pé kí wọ́n de ládé. Mo nígbàgbọ́ pé Ọ̀yọ́ mèsì ọ̀nù báyìí, wọ́n sì gbọ́dọ̀ panu mọ́ gbogbo nǹkan tí wọ́n fẹ́ leléyìí tí wọ́n fi lọ report page mi. Gbogbo ìgbà tí mo sọ pé mò ń bọ̀ pẹ̀lú láti wá táṣìírí wọn, láti wá táṣìírí wọn, inú ń bí wọn, ẹ̀rù ń bà wọ́n, because ká ní wọ́n nítàn tó back wọn, ká ní wọ́n nítàn tó gbè wọ́n lẹ́sẹ̀, ká ní wọ́n ní nǹkan gidi nínú àká, kò yẹ káyà wọn já. Téèyàn kan bá sọ pé òun fẹ́ táṣìírí wọn, tẹ́niyẹn bá dẹ̀ sọ̀rọ̀, wọ́n á dẹ̀ sọ pé a kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí lélẹ̀ o. Ìwé ilé kìí ṣe nǹkan tí ẹ̀dá kan lè deny. Bàbá David Jẹ́ńbẹ̀ wọ́n nù. Picture àwọn ọmọ wọn wà níbẹ̀rẹ̀ ń bí. Picture àwọn ọmọ wọn lélẹ̀ ńlélẹ̀, picture àwọn ọmọ nu, ẹ̀rí signation bẹ́ẹ̀ gbangba gbangba. So a combatant in government, Brigadier David M. Jemibewon, military governor of the former Western States and later of the Oyo State of Nigeria, with a foreword by Lieutenant General Theophilus Y. Danjuma, Chief of Army Staff, Nigerian Army. So kí n fàsìkò yìí tọrọ gáfárà, kí n sì tọrọ àforíjìn lọ́wọ́ bàbá wa Brigadier David Jemibewon wípé mo ka ìwé wọn, mo lo ìwé wọn láti clear àwọn nǹkan tó ṣókùnkùn, láti fi ìfọ̀kànbalẹ̀ sí àwùjọ ọ̀ràn káàárọ̀ òjíire, kí òkò tó rọ́ kó má bàa jó pẹ́, àti pàápàá kí rọ́ má bàa pẹ́ ní society wa lórí ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́. Kí bàbá ó forí jì mí, ilé ìtẹ̀wé tó gbé jáde káwọn náà forí jì mí.
Mi ò fi ṣe àfojúdi o, ṣùgbọ́n láti jẹ́ káwọn èèyàn mọ òótọ́ ọ̀rọ̀ tó wà nídìí ìdí adé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ìdí adé Olúbàdàn. Mo mọ̀ wípé ìwọ̀nba tí mo ṣeun, àwọn generation kan ń bọ̀ lẹ́yìn tí wọ́n bá. Mo sì mọ̀ wípé kàkà kí wọ́n ṣépè, àdúrà ni wọ́n ṣe. So ẹni tó bá mọ̀ ọ́ gé, ẹni tó bá mọ fídíò yọ, mo fún yín láṣẹ láti gé, láti yọ. Ẹ lè post ẹ̀ sórí Facebook káàkiri. Èmi ò ní access sí Facebook mọ́, so ẹ̀yin tẹ́ bá ní access, ẹ lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. God bless you all. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. I love you all. Kórílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjìrè, kó mọ̀ bàbà jẹ́. Òun náà ní gbogbo eré tí gbogbo àjọ ń sá. Ọlọ́run dé iṣẹ́ gbogbo aládé. Well, I'm very very happy and I'm very very glad wípé òní wáyé. Ó ti pẹ́ tí mo ti ń propose fún bí a ó máa wáyé báyìí, ó máa wáyé báyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wo part one, Irọ́ tọ́yọ́ pa, part two lélẹ́yìí o. Yes, part two lélẹ́yìí. Part one ti jáde, òun náà lè máa kàn kẹ́ ẹ tó kan eléyìí lórí YouTube mi. And again, mo ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn tí ń wò mí pé ọ̀nà kan tẹ́ ẹ ti láǹfààní àti máa rí mi, òun náà ní YouTube. So ẹ make sure pé subscribe sí channel mi lórí YouTube. Orí TikTok, kì í ṣe gbogbo ìgbà ni mò ń wá síbẹ̀, tàbí gbogbo ìgbà mo lè wá síbẹ̀, tàbí gbogbo ìgbà mo lè ṣe program bẹ̀, torí pé program ò kì í dúró síbẹ̀, ó máa dàbí wasted effort. But at least láti ẹ̀tí bẹ́ẹ̀ yẹn èèyàn mi sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ ní live. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ń gift, mo mọ rírì yín. Bẹ́ẹ̀ ṣe ń fún mi ń gift yẹn, mo appreciate yín. Bẹ́ẹ̀ ṣe ń like program yẹn, mo appreciate yín. Ẹ má bínú, ijó tó bá ká ni lára làádì kúkú jó. Ọ̀rọ̀ tí mò ń sọ ńlọ́wọ́ mi lẹ́wù, ńlọ ká mi lára, ńlọ fà á tí mi ò fi lè appreciate yín bó ṣe yẹ kí n appreciate yín well lórí YouTube ń bí. Ó yẹ kẹ́yìn olólùfẹ́ mi, ẹ̀yin ìyá àti bàbá mi, kẹ́ ẹ ra sticker fún mi, but unfortunately mi ráwọn èèyàn tí ó ra sticker fún mi lónìí. Bóyá àwọn tí mò ń rà fún mi, bóyá àwọn ò wá sóde, bóyá àwọn tó lè rà fún mi, bóyá àwọn ò wá sóde. Yes, bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ńlòótọ́ máa bá a. Irọ́ lè sáré fógún ọdún kọ́ mọ́ mí ẹlẹ́ jẹ̀lẹ́ńkẹ́ báyìí, lóòótọ́ máa bá lójú ọ̀nà. Gbogbo irọ́ tí Ọ̀yọ́ ti ń pa láti ẹjọ́ yìí, mọ̀ wọ́n pé inú wọn ò ní dùn o. Inú abímọkú kan yìí dùn o. Bẹ́ẹ̀ ni, inú wọn ò ní dùn, àárọ̀ mọ̀ kan wọn ni. Tán bá rí nǹkan mìíràn tán tún lè ṣe fún mi, mọ̀ kí wọ́n tún máa gbà lérò. Ṣùgbọ́n Ọlọ́run bá mi lónìí déédéé, Ọlọ́run sì jù ẹ̀dá lọ. Ojú ò lè tẹ ẹni tó bá tanná, ẹni tó bá paná nìkan ló ní ìtìjú. S SHIC àbí àwọn náà sà send gift sí mi lórí TikTok. God bless you, sir. God bless you, ma. Mi ní wáyé tì. Oh, ah, kí lorúkọ yín o? Rotẹ àbí? Ẹ mo gbà àbí? God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Àwọn ra sticker fún mi lórí YouTube. Ẹ̀yin náà lè ra sticker fún mi. Ẹ wo bí tẹ́ ẹ ti ń wò mí sàlẹ̀ yẹn, máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí ẹ̀, ó máa gbé yín wọ ibi tí mo ti ń ó máa gbé yín wọ ibi tí táwọn sticker yẹn wà. Tàbí ibi tẹ́ ẹ ti ń wò mí lórí YouTube yẹn náà, ẹ máa rí ibi tí wọ́n fi share sí, bí ìgbà tí wọ́n fẹ́ share program. Ẹ máa rí ibi kan náà tí wọ́n kọ thanks, bí ìgbà tí wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ èèyàn, thanks. Ẹ click lórí thanks yẹn, ó máa gbé yín débi táwọn kinní yẹn wà. And again, let me seize this opportunity to appeal to my fathers, my mothers, my brothers and sisters tó lè máa wò mí ní wákàtí ọ̀wẹ̀, àtàwọn tó lè máa tún padà wò mí. God bless you, Mr. Adetoye. God bless you, sir. Ẹ̀yin náà ra sticker fún mi, mi ní wáyé tì. So like I'm saying, n tí mo ń gbìyànjú àti sọ ni wípé ẹ̀yin daddy àti mummy mi, ó ti pẹ́ tí mo ti ń appeal, but unfortunately kò yẹ kí n tún máa sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́. Ó yẹ kówó tí mo wá gan ó ti pé. Ẹ̀yin náà kàn mọ̀ wípé olóòótọ́ kì í lẹ́ní, àti pàápàá January làwà, kálukú ló ní bùkátà tí wọ́n respond sí. Mo understand dáadáa, ìyẹn náà ló fà á ojú ń tì èmi náà láti máa sọ, but mo wà ní crossroad láti sọ nípa ẹ̀. Mo mọ̀ pé feel mi, ẹ máa mọ̀ pé mo ń làágùn bẹ́ẹ̀ yẹn. And again, ẹ dẹ̀ mọ̀ pé orí fóònù ni mo ti ń ṣe program. So mo ní ìdí generator tó lè gbé, tó lè power AC méjì, tó dẹ̀ lè power àwọn equipment mi, torí more or less like TV format lèmi ń practice lọ́dọ̀ mi. So generator méjì ni mo rí. Mo rí kan ₦3.6 million, mo dẹ̀ rí kan ₦4.8 million. Tí n bá lè ra oní 4.8, ó yẹ kí n lè ra oní ₦3.6 million. Ìyẹn ni mo fi appeal sí ẹni tọ́lọ́ ń bá bùn kó bùn mi. Ọmọ bá ní àtọ̀rọ̀ dájọ́, ọmọ bá ní àjàgbà lọ.
Ntọ́lọ́mbà fún lórí ọ̀fẹ́ láti assist mi, láti support mi lórí ẹ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín ní account number tẹ́ máa bá mi fi sí: +2349048519362, +2349048519362. Bó bá dé jáka nọ́mbà mi gangan lè fẹ́, GT Bank ni, GT Bank, GT Bank, 0515373753, 0515373753. Iná ò ní tán wo yín, ẹ̀ ní di aláìní, ẹ̀sìn ní dolówó àná, àní tọrọ owó fún yín lágbára Ọlọ́run. Ntẹ́ fi máa tọrọ jẹ, tẹ́ fi máa tọrọ mu láyé yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rí. Nǹkan kan náà ló fa sábàbí tilẹ̀ tí kì í jẹ́ kí tẹnu ó kúnná ni. Ok, Princess Ẹ̀sán, ẹ̀yin náà ra sticker fún mi, mo mọ̀mọ́ lóore pọ̀, mọ̀mọ́ lóore pọ̀. God bless you ma, God bless you ma. Omi tẹ́ ẹ fàárọ̀ ayé yín pọn ò ní rú, èyí tẹ́ ń fọ̀sán pọn lọ́wọ́ ò ní rú, ilé tẹ́ ẹ máa falẹ̀ ayé yín pọn ò ní rú, ìkòkò tẹ́ wá ń pọn mi ọ̀hún sì kò ní fọ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú mi, tẹ́ ń ra sticker fún mi, àtẹ̀yin tẹ́ ń nawọ́ sí mi lórí ọ̀rọ̀ ti generator mi, mo sáà mọ̀ wípé bọ́wọ́ òsùn ẹnu tí ò sunú àwo, dandan ní kẹ́hìn tí ń jẹun ó yó lọ́jọ́ kan. Bóyá tí ń bá sinmi títí kó sì ó tó parí, á ra generator pẹ̀lú ògo Ọlọ́run. Kì í ṣe páà ní generator kò gbé nǹkan kan ni, òun náà sálàfi tan náà yìí, ṣùgbọ́n kò gbé àwọn nǹkan tá ń lò, kò dẹ̀ lè gbé sí i, fan ò dẹ̀ ṣe é ṣe program. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ní bá ní generator, generator tí mo ní tó jẹ́ ní ńlá, ó ti pack up, ó bàjẹ́ tán pátápátá, ó knock ni. So wọ́n ní ká ring ẹ̀, ká wí kọ́ ilé ẹ̀ awé, ṣùgbọ́n kò lágbára mọ́. Gbogbo àwọn nǹkan yẹn ni mo ti gbìyànjú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀gbìn kì í jẹ̀ lọ, owó opó kì í dàbí àtọwọ́fẹ́, àpá kì í dàbí ojú ara. N tó bá ti kú ní natural bó ṣe wá, ó ti padà sílùú wọn nu. Ah, I came late. Ẹ tètè dé, ẹ ráyọ̀, ẹ pẹ́ lẹ́yìn àánú òṣè, ẹ tún báyọ̀ náà ni. God bless you, Mr. Saheed Ajibola àbí mo gbà, Mr. Saheed Ajibola, wàhálà ò ní dé báyìí lágbára Ọlọ́run. So mo kí gbogbo ọmọ káàró òjíire bí o. Sẹ́yìn tẹ́ fẹ́ ra sticker fún mi ti rà tán, ṣé kò sẹ́ni tó tún fẹ́ ra sticker fún mi mọ́? Ẹ ra sticker fún mi, yóò kàwé ipò àbówó data. Ó máa ń kà nǹkan kan ní bó ṣe wà yìí. In fact, ó máa ń kà nǹkan kan. So ẹ bá ń pín program yìí o, tá a bá parí ẹ o, ẹ sì bá mi pín kó dọ́dọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ kí wọ́n lè mọ̀ wípé àṣírí irọ́ ò bò mọ́, kó dọ́dọ̀ àwọn ọmọ Ìbàdàn kó lè relief wọn wípé Aláàfin Ọ̀yọ́ nǹkan lọ recommend dídé adé Olúbàdàn, kó dẹ̀ dọ́dọ̀ àwọn ọmọ bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá wa Jagungbadé the third. Bàbá yẹn Jagungbadé ni lóòótọ́, ó kọ́ tó yẹ ká máa jẹ́ ni wọ́n ń jẹ́, because bí bẹ́ẹ̀ bá kọ́, wọn ò fẹ́ kán dádé ní moment yẹn. Àwọn tí wọ́n wá approve adé wọn, wọ́n pọ̀ gan, ṣùgbọ́n ní 1976, àwọn tí wọ́n approve adé wọn ò pọ̀, wọn ò tó nǹkan. 1976, 1970, 1978, 1980, 83, 80 kìíní kan, 81, 82, 83, nǹkan kan bọ́n ṣe approve ẹ̀ fún wọn nìyẹn. Wọn jẹ́ kí gbogbo wọn ó dé adé yẹn at the same time títí wọ 2002. So wọ́n fi gbèdéke sí i tí kálukú wọn fi dé adé. So Mr. E Olúfúnṣọ́, mi ní wáyé tí o, God bless you. Ẹ̀yin náà ra sticker fún mi, mi ní wáyé tí. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, possibly mo lè rí náà àwọn bàbá àti màmá mi tí wọ́n fẹ́ pè lórí ọ̀rọ̀ ilé ìta sọ yìí. Nọ́mbà tẹ́ lè pè mí sí, bóyá call méjì péré kí n dẹ̀ máa lọ: +2349151479599, +2349151479599. Tẹ́ bá láǹfààní àti pè mí, call méjì péré, ìṣẹ́jú kọ̀ọ̀kan, kí n sì máa lọ. God bless you. Mo retí sticker o. So ẹ̀yin tí ẹ bá lè get ìwé yìí, tẹ́ ẹ bá get ìwé yìí, ẹ rà á o, kẹ́ ẹ sọ fún mi o. Ẹ rà á o, ẹ rà á o. Mr. Olúfunṣọ́, ẹ rà another sticker fún mi. God bless you, sir. Àbí màdẹ ni. God bless you. A combatant in government, a combatant in government. Okay now. Hello, daddy.
Ẹ kú iṣẹ́ o.
Àwa rèé sà o.
Sinmi rè.
Àwa nìí sà.
Níjọ́ tí mo sọ wípé àwọn Ọ̀yọ́ máa ń pa ṣége lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo ní àwọn tí wọ́n tán ń ṣépè, tán ń fọwọ́ abájánu.
Ṣé ó yànnà báyà? Àbí Ọ̀yọ́ mọ ẹ̀rọ ọmọ Ọ̀yọ́ ni. Wọ́n pa ṣégèrọ àbáwọn tọ́jọ́ wọn orí wọn bá kéré pọ̀ púpọ̀ tí ò dẹ̀ bá wọn lò ní ọmọ bí Ọ̀yọ́ ṣe Ọ̀yọ́ dọ̀bálẹ̀.
Inú Ọ̀yọ́ lóṣòó.
Wọ́n fi lóṣù.
Bẹ́ẹ̀ ni.
Ẹni bí ni wọ́n. Ṣùgbọ́n inú mi dùn pé àwọn èèyàn ti wá ń rí, pàápàá jùlọ lórí àwọn ẹ̀rọ bíi Twitter ni, lórí àwọn ẹ̀rọ gbogbo tí a ti ń ka nǹkan àgbéjáde ni, tí wọ́n lè fi purọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá, ìkan tiẹ̀ wà tí mo rí níbi ìkan lénìí tó yẹ wípé mo láwí kóńkó dẹ̀ ti wí báyìí o. Ẹni yẹn ní àwọn nu pé Fúlàní ló pa ọba wọn, pé pípa tán dẹ̀ pa ọba wọn yẹn, wọ́n ní ìran Ọ̀rànmíyàn ti run.
Bẹ́ẹ̀ni.
Ó ní òun lè fi gbogbo ayé òun búra pé àtọba tó wà ń bẹ̀ yìí o, àtẹlẹ́ tó gbéṣẹ́ yìí o, gbogbo wọn pátá wọn kì í ṣe ọmọ Ọ̀rànmíyàn. Mo lèmi náà ń wo bẹ́ẹ̀. Àbí báwo lọmọ ọmọ àṣebá sọ pé òun ni bàbá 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 òun? It's a little bit ó funny bákan bákan.
Bẹ́ẹ̀ni sir.
So iyì lẹ́ máa gbà ẹ̀ nígbẹ̀tẹ́ o.
Àmín sir. Àgbáyé.
Òtítọ́ ọ̀rọ̀ ti jáde.
Bẹ́ẹ̀ni sir.
Àṣẹ dẹ̀ ti gùn ún.
Bẹ́ẹ̀ni sir.
So kì í ṣe Olúbàdàn, kì í ṣe Ọlọ́yọ̀ọ́ ló ní kán gbadé fún Ṣọ̀ún.
Nlo Rárá o, àti Olúbàdàn.
Kì í ṣe Ọlọ́yọ̀ọ́ ló ní kán gbadé fún Olúbàdàn.
Bẹ́ẹ̀ni.
So gbogbo yín pátápátá tẹ wá la òṣìṣẹ́ nu bẹ̀ yẹn, ẹ mèṣọ́ nu bó ṣe rí nìyẹn.
God bless you, daddy. Àgbáyé àdálẹ́ o, mi ò ní wáyé tí ń gbà kọ̀ọ̀kan, daddy. So clarification lásán lèmi wá ṣe, at least kó lè shut up o, especially ọ̀rẹ́ mi tó pe rẹ̀ níkànnì ọgbọ́n, ṣùgbọ́n tèmi mọ̀ pé kànnì àgọ̀ ni. For reference purposes and setting record straight, agbẹ́ wọn léyìn tán, wọ́n fẹ́ máa fi buni jẹ tá lẹ́gbẹ́ léyìn, àwọn tẹ́ ẹ̀fẹ́ kan dádé lẹ́gbẹ́ léyìn. Aláàfin recommended the elevation of Baálẹ̀ Ìbàdàn to beaded crown ọba in year 1976. Argue with proof only. Mo ti argue pẹ̀lú proof. Tẹ́ bá wá ní any contrary to what I said, ẹ jáde pẹ̀lú ẹ̀rí mi, ẹ jáde. Ẹnìkan láwọn ò rí ààrẹ ò pòrọ́lẹ̀ Ìbàdàn. Mo ní kò lè sọ̀rọ̀ sí gbogbo nǹkan tá à ń sọ yìí o, kò tó bẹ́ẹ̀ o, kò lè sọ̀rọ̀ sí pé Aláàfin ò wá sí ibi tán ti rẹ́ ṣe kínní. Hello sir. Hello.
Hello.
Yes, orí program mo wà yìí o.
Ẹ má dárúkọ mi, ìwé yẹn mo ti rà fún yín, ìwé tẹ̀lú lálẹ́ mo ti rà fún yín.
God bless you, sir.
Wọ́sọ̀pù yẹn máa rí bẹ́ẹ̀.
God bless you, sir.
Màá dẹ̀ send 150,000 sí yín now now.
Wow, thank you, thank you, sir. God bless you, sir.
Ẹ má dárúkọ mi.
Láíláí láíláí.
No problem.
Go, all right, sir.
Yeah, all right.
All right, sir. Wow, wọ́n ti bá ń gẹ̀ẹ́tì ẹ̀ ní US ní ẹ̀. Ń bọ̀ o, àbí UK ni, UK ni ní YouTube àbí? Ok, ah, wọ́n ti bá mi gẹ̀ẹ́tì ẹ̀. Ọ̀rọ̀ à ń ṣe photocopy ò sí ń bẹ̀ mọ́. Oh my God, oh my God, inú mi dùn pọ̀. Mo máa treat ìwé yẹn débi pé, ah, oh my God, oh my God, n tiẹ̀ mọ́ n tẹ́ ẹ ní kí n tẹ̀ mọ́. Ok, account number lẹ́ni lóní wọ́n béèrè. Mo fẹ́ràn ìwé bí nǹkan mi. Kò sẹ́ni tí yóò jiyàn ìwé eléyìí, ẹ̀ńtọ́ kọ́ ló sọ bẹ́ẹ̀. Ok, please, your account details. All right, sir. All right, ma. Ẹ má bínú o, ẹ̀yin olólùfẹ́ mi, mi ní wáyé tí o, ẹ má bínú o. Mo mọ̀ pé gbogbo yín náà lè máa fẹ́ kí n ra generator yẹn. Àtẹ̀ntó láǹfààní àti fún mi lówó, gbogbo yín lọ ọkàn yín wà níbi àtẹ̀ntí ò láǹfààní, òye yé mi pé ó wu ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kò ságbára ni. I appreciate you all.
Nígbà tèmi náà kì í sọmọdé, okòdùn rọlá lágbẹ̀dẹ pọkọ́tà tó bá easy. Kí ló dé tèmi náà rà fúnra lára mi? Come on, òye yẹru, òye ilé ayé yẹru wa náà. Kálukú ló ní bùkátà tiẹ̀ tó ń gbọ́, but pàpà síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run máa rán àwọn èèyàn kan sí wa. Wow, inú mi dùn síwèé yẹn pọ̀. My inú is too dùn síwèé yẹn. Now, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tẹ̀ ń gbọ́ mi, igi eléso ni èmi. Ọlọ́run ò dá mi lásán, ó dá mi torí àwọn ìran kan. Possibly ó ṣe ṣe kọ́ mọ́ jẹ́ ìran tó wà yìí. Àìláròjinlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ kán report page irú mi, because I did nothing wrong to the best of my understanding, and I did not force anybody to whatever I am doing. Mi ò ṣe torí kéèyàn lè praise mi, mò ń ṣe nítorí bí ò bá fẹ́ fọ generation tá a wà yìí, at least generation tí ń bọ̀, wọ́n á refer sí. Ìwé leléyìí ńlá rí yìí jẹ́ ìwọ̀n ọdún tí wọ́n print ẹ̀ jáde. Wọ́n kọ́kọ́ print ẹ̀ ní 1978, first published 19 okay, David M. Jembe 1978, first published 1978, reprinted 1979 náà ti print ìwé yìí. So but a lè tọwọ́ bọlé ní ìsìn ká mú jáde fún reference. Àǹfààní ìwé nìyẹn. Ok, mo wá discover wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń bí nísìnyí, wọn ò fẹ́ràn ìwé kíkà mọ́. Social media náà wà. N tó gbé mi lórí social media nìyẹn o. N tó gbé mi lórí àwa o. Dr. Olúwaṣèyí just send 50K mi ní wáyé tì sà ẹ̀ ní wá tẹ́ jẹ tì tẹ́ nà tì tẹ́ lò tì lágbára Ọlọ́run. Ẹ̀ ní do ó ti ní kò ní mọ́, kò ní jẹ́ ìpín yín lágbára Ọlọ́run. Mo mọ rírì ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe máa ní lọ́kàn lọ. I appreciate it more than what you can imagine, how you can imagine. God bless you, sir. So mo wá discover pé àwọn ọmọ tá à ń bí nísìnyí, wọn ò láǹfààní àti kàwé mọ́. Àwa àgbàlagbà gan àláǹfààní àti kàwé mọ́. Tí kálukú wa bá jí, àmì WhatsApp wa, á yẹ̀ wò ta ló send message mi, á wò Facebook, ta ló message mi lánàá kí n tó jí. Ló jẹ́ kí n wá pàdé àwọn fans mi, ló jẹ́ kí n wá pàdé àwọn èèyàn, àwọn generation yìí lórí social media. N tó gbé mi lórí social media nìyẹn, because mo ṣèwádìí pé téèyàn ò bá fẹ́ kórúkọ wọn parẹ́ nínú ìtàn, ó dẹ̀ kì í solówó bíi Mike Adenuga, ó kì í solówó bíi MKO Abiola, ó kì í solówó bíi Dangote, ó kì í solóṣèlú bíi Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Kí ni mo lè ṣe tórúkọ mi ò fi ní parẹ́ kò nínú ìwé ìtàn? Research fi yé mi, AI ò tiẹ̀ tí ì dé ńgbà náà, wípé if you want your name to remain forever, write book. Mo wá rò pé òótọ́ ni. Gbogbo àkàwé aláwìyé JF Ọdúnjọ ló kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tá a kà sí ẹ̀ Ládéoyè, gbogbo àwọn ìwé tá a kà, ìwé Ifá ni. Kí lorúkọ bàbá wa lọ́yọ̀ọ́ yìí, bàbá Wándé Abímbọ́lá? Ọ̀pọ̀lọpọ̀ wọn la rírí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ̀wé ni wọ́n ti kú, ṣùgbọ́n orúkọ wọn wà lára ìwé tán kọ. Ìwé tí wọ́n kọ wá ń ṣàǹfààní fún wa. Gbogbo ìwé táwọn máa ń kà ní primary school, tán kà ní secondary school, tán kà ní university, àwọn èèyàn kan ló kọ. Àmọ́ wọ́n rí, àrí wọn rí, ṣùgbọ́n ó kọ wọ́n wà ń bẹ̀, kò sí gbàgbé láéláé. So mo á wò pé láti kọ ìwé fún mi yóò nira díẹ̀. Kí n tó kọ, ọjọ́ mélòó ní fi kọ́? Kí n tó print ẹ̀, báwo ni mo ṣe fẹ́ tà á? Bó mo ṣe fẹ́ polówó ẹ̀? Bó ni ó ṣe dọ́dọ̀ àwọn tí mo fẹ́ jẹ́ kó dọ̀dọ̀ wọn? Ṣùgbọ́n social media, ká sọ̀rọ̀ ń bí, kárí Èkó ọgbọ́, ká sọ̀rọ̀ ń bí, kán gbọ́ ń Kaduna, ká sọ̀rọ̀ ń bí, ńlára London ti bá mi rà wéhùn, ká sọ̀rọ̀ ń bí, kán gbọ́ ní Germany, kán gbọ́ lamẹ́ríkà, kán gbọ́ ní Spain. N tó ti èmi wá sórí social media nìyẹn. I was a permanent TV and radio broadcaster. Mo ń ṣe program fún Orísun lórí StarTime nígbà yẹn. Mo dẹ̀ ń ṣe program káàkiri rédíò, freelancer ni mí, mo dẹ̀ enjoy ẹ̀. Ok, àwọn èèyàn ti ń kúrò lórí, àwọn èèyàn ò kàwé mọ́, jẹ́ ń lọ pàdé wọn lórí social media. N tó gbé mi wá nìyẹn. So kórúkọ mi ó má bàa parẹ́, káwọn èèyàn ó lè máa rí mi gẹ́gẹ́ bí, ah, Awíkonko ti sọ bẹ́ẹ̀ nígbà kan, kí lẹ sọ gbọ́n sọ náà? Ah, Awíkonko dẹ̀ sọ̀rọ̀ yẹn nígbà kan wá, kí ni topic ibi tó ti sọ o? Ìyẹn ni ò jẹ́ kí n lè corrupt topic tèmi. Ṣe mọ̀ pé topic tí ọ̀rọ̀ tí program mi bá jẹ mọ́ ni mo máa ń fún, kò dẹ̀ kí ń tà.
Kì í jẹ́ káwọn èèyàn wò rẹpẹtẹ, torí táwọn èèyàn máa ń wò ní, "Hey, ẹ gbà wá o, ah, ó tún ti jáde o, àṣírí ti tú o, ah, kíní kankankan." Topic táwọn èèyàn máa ń sáré lọ wò nìyẹn. Èmi ò lórí ọ̀fẹ́ bẹ́ẹ̀ because mo fẹ́ káwọn èèyàn lè identify program mi lọ́la, kó lè wúlò fún wọn. Bí ó bá wá wúlò fún generation yìí, kó lè bá wúlò fún generation tí ń bọ̀. Àlá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, àlá tèmi nìyẹn. So ká ní Ọ̀yọ́ mọ̀ bẹ́ẹ̀, page mi ò kí ń ṣe page tó yẹ kán report débi tí wọ́n máa gbàdúrà pé kán remove page mi kó lórí Facebook. So ìyẹn ni ó jẹ́ nǹkan tó dùn, tó jẹ́ dùn ọkàn fún mi, torí jẹ́jẹ́ mi ni mo ń ṣe nǹkan tèmi, jẹ́jẹ́ mi ni mò ń kó àwọn èrò mi jọ lórí Facebook àti lórí YouTube. Wẹ́rẹ́wẹ́rẹ́ dẹ̀ ni. Bóyá lónìí èèyàn mẹ́ta subscribe, bóyá lọ́la èèyàn márùn subscribe, bóyá lọ́túnla èèyàn kan subscribe, bóyá ńjọ́ mẹ́rin èèyàn 10 subscribe. Bí mo ṣe ń kó jọ lé ní tèrè èjì tèrè nu tó fi di ń tọ́dà lónìí. Tó bá jẹ́ pé owó mo lé lórí YouTube ni, mo ti ní 30,000 subscribers tí YouTube ò monetize ẹ̀, and I stayed out of YouTube for good 2 years kí n tó padà wá síbẹ̀, kí n tó wá ẹsẹ̀ wá build, kí n tó wá ẹsẹ̀ wá create another account tí mò ń lò lónìí. YouTube yẹn wà nílẹ̀ bẹ́ẹ̀ o, 30,000 subscribers wà ń bẹ̀ tó waste. So the best thing ò ní wípé kí Facebook ó dá page mi padà, bóyá kíákíá báyìí ni o, bóyá after that 180 days, mi ò mind. Ṣùgbọ́n bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kò sẹ́ni tó ní page lọ́yọ̀ọ́ tó máa ní page mọ́. Mo mọ̀ páwọn náà ń gbọ́ mi. Kò sẹ́ni tó ní page lọ́yọ̀ọ́ tí mo mọ̀ pọ́ ọmọ Ọ̀yọ́ ni o tí yóò tún padà ní page mọ́. Gbogbo wọn pátápátá ńlá máa report one after the other, tàdé máa make sure pé Facebook remove àwọn náà. Mo gbọ́ tí ẹnìkan send kinní kan sí mi wípé Almaroof ó lóun ó promise àwọn èèyàn lówó pé ó máa fún ọ ní $100 tán bá lè ṣe kán remove page mi. Oh. Ọ̀rọ̀ òní nìyẹn. Ẹnìyẹn send ẹ̀ sí mi pé Almaroof sọ bẹ́ẹ̀. So mọ̀ bóyá mo lè tètè rí ni, mo fẹ́ rí fáàsì. Sorry o, ẹ má bínú o. Ok, jẹ́ n pí ìkọ́ yìí. Hello.
Hello.
Hello, Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o. Ẹ ǹlẹ́ o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú ọ̀rọ̀ ìlú o.
Yes. Yes ma.
Kò kúrò ṣe fún yín o.
Àmín mà.
Ojú ojú ló máa ti àwọn ọ̀tá.
Àmín.
Elédùmarè á máa gbé yín sókè. Ó ti pẹ́ tí mo ti máa ń wo program yín.
Àmín. God bless you ma.
Mo dẹ̀ ń rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún ilẹ̀ Yorùbá.
God bless you ma.
Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé ọmọ Yorùbá, Ìjẹ̀bú lèmi o.
Ó yé mi ma.
Àwa àkókò kípera wa ní Yorùbá, ṣùgbọ́n Ìjẹ̀bú Yorùbá náà ni.
Bẹ́ẹ̀ ni ma.
Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé èyí tó da l'Elédùmarè máa ṣe fún yín.
Ó yé mi náà ma.
Ọ̀rọ̀ yín ò ní ṣòro ṣe.
Àmín o.
Gbogbo ibi tẹ́ ẹ̀ ń nawọ́ sí láti ṣe ọ̀rọ̀ generator yẹn, aláàánú á dìde sọ̀rọ̀ yín.
Àmín ma.
Mo fẹ́ send owó kan sí yín.
Ok ma.
So mo fẹ́ gba account number yẹn.
Ok ma.
So ẹ fún mi ní kíní ẹ máa ṣe owó yẹn sùn.
Ok ma. Màá send ẹ̀ sí lórí WhatsApp yín báyìí.
Ok.
Oh, yes ma, ẹ ṣé púpọ̀ ma. All right ma, God bless you ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ má relent o.
Ah, rárá.
Àwọn tó mú péjì tí wọ́n ṣe é, Ẹ̀san tó dáa Elédùmarè máa fún wọn.
Bẹ́ẹ̀ ni ma. Àmín ma, ẹ ṣé púpọ̀ ma. Àgbáyé adalẹ̀ o.
All right.
A máa rí ń bá o.
Ẹ ṣé.
Yes ma.
Ẹ ṣé, ẹ sọ̀gbọ̀n.
Yeah. Yes ma. Well, Ọlọ́run ló ní déédéé, Ọlọ́run ló ní déédéé. Ojú ò lè tẹni tó bá tan náà o, ojú ò lè tẹni tó bá tan náà. Òṣìkà tó paná lójú màá tì, àwọn òṣìkà tó paná lójú màá tì. Ojú ò lè tì, ojú ò lè tẹni tó bá tan náà o. Now, well, kò sẹ́ni tí wọ́n fẹ́ ra sticker fún mi mọ́. Now, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ ìyẹn ló wá fà á tí mo fi wá sórí social media. Now, gbogbo àwọn nǹkan tí mo ti ṣe sórí Facebook yẹn, tí Facebook ò bá release ẹ̀, ó ti wọgbó àwòrán nìyẹn. Ṣé ti rí báyìí nísìnyí? So ibi tí mo wá rí padà resolve sí lónìí nígbà tí mo ronú ẹ̀ ń pé n tó mú Facebook lọ, ó lè mú YouTube lọ at any time. What else can I do? Ó ní wípé mo ti ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò sustain ẹ̀ ni, torí mo like kí n máa fáwọn èèyàn ní nǹkan ọ̀fẹ́. Mo believe pé àwọn tó bá fẹ́ wò ó, tí n bá ṣe nǹkan nísìnyí, sọ pé káwọn èèyàn wá fowó wò ó, àwọn èèyàn tó máa wò ó máa wà limited, ṣùgbọ́n kó lè jàǹfààní fáwọn èèyàn tó pọ̀. Mo rí i pé àfi kí n máa ṣe lọ́fẹ̀ẹ́, kí n máa ṣe lọ́fẹ̀ẹ́. N tó prompt mi nìyẹn. Tó bá wá di pé màá ṣe nǹkan, wọ́n dédé máa bà effort mi jẹ́ lójijì báyìí, mo ń wò pé mo máa padà sí website, màá máa fi fídíò mi síbẹ̀. Ó máa jẹ́ rírà àwọn tó bá wù lọ́jọ́ iwájú, bó máa wà well packaged historically, documentally, and mo dẹ̀ máa ṣe ewì mi, package àwọn nǹkan léwì mi, màá máa fi síbẹ̀. Yóò dàbí àwọn tí ń tàwé lórí àwọn online market. Still, àwọn èèyàn kọ̀ọ̀kan tó bá ní interest sí, wọ́n máa wò ó. Ntọ́ matter ni pé kí ẹ̀dá ó jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ ó dáa. Ìran káàárọ̀ òjire, wọ́n fẹ́ràn quality things because wọ́n mọ quality things, because we are all quality. Ẹ̀dá tó ṣòro láti convince láyé, ìran Yorùbá ni o. Ẹ̀dá tó ṣòro láti tàn láyé, ìran Yorùbá ni o. Bó bá ti ń tàn wọ́n fọjọ́ tọ́pẹ́ tí wọn ò bá mọ̀, ọjọ́kọ́jọ́ tán bá mọ̀ náà ní tiẹ̀ tán. Ọjọ́ yẹn náà máa against ẹ, ọjọ́ náà máa kọ̀yìn sí ọ, ọjọ́ náà máa jẹ́ kó mọ̀ páwọn ọ̀gọ̀. Ẹlòmíì lè máa ṣe bí ẹni tó gọ̀ láti rí fèèdì kókò, láti rí lẹ́lẹ̀ nǹkan tó ń ṣe ni. Yorùbá mọ quality, so ó possible kó jẹ́ ibi tí mo máa padà end life mi sí nìyẹn. Tó bá jẹ́ pé lórí social media, ó dùn ún delete, ó dùn ún yọ kúrò, ó dùn ún report báyìí. Mi ò rí ẹ̀ṣẹ̀ tí mo ṣe Ọ̀yọ́ ju pé mo sòótọ́ ọ̀rọ̀ lọ. Òótọ́ ọ̀rọ̀ yẹn ni ò dùn mọ́ wọn nú, náà fi ń report mi káàkiri, náà fi ń dọdẹ mi káàkiri. Mo wo fídíò tá Almaroof sọ wípé ó máa fáwọn èèyàn lówó kán máa wádìí mi káàkiri, àwọn fẹ́ mọ̀ di ilé mi, àwọn fẹ́ mọ̀ nǹkan nǹkan. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá mọ̀ dí mi, kí ló fẹ́ fi ṣe? So mo keep ẹ̀ fún record purpose, because ó ń sọ̀rọ̀ tiẹ̀, nìkan kò lépa ẹ̀. Mo ń sọ tèmi, kò yẹ kéèyàn kankan ó lépa mi. Mi ì bú èèyàn kankan, mi ì ṣépè fún èèyàn kankan, mi ì bá èèyàn kankan jà. Bí nǹkan ṣe rí lọ́dọ̀ tèmi ni mo ṣe ń sọ. We have different opinion, we have different focus, we have different decision, and we are all entitled to our opinions. Bukenso, God bless you, sir. Mo appreciate yín o pẹ̀lú sticker tẹ́ ra fún mi o. So lóòótọ́, kò dùn mí, kò dùn mí. Àgbàlagbà ń bú ọ̀pá lẹ́ẹ̀mẹ́fà nítorí yẹn alẹ́ àná, ó sì ní òdùn bí bá ń parọ́ lóko, ó dùn o. Ọ̀rọ̀ Facebook mi dùn mí o. 13 years, 2013 ni mo ti bẹ̀rẹ̀ sí ní build ẹ̀, 271,000 followers, no be beans. Kéèyàn ó tó rí kójọ padà, ojú ò rí o. Hello, mummy. Má yẹ̀ wò mà.
Ok.
Yes ma, ẹ ṣé ma.
Ok, mi mọ̀ bóyá Bóyá torí mo try láti send the receipt wọn.
Ok ma.
Mi wàá mọ̀ bóyá ó lọ, bóyá kò lọ.
Ok.
Mo ti ṣe.
Ok ma, má yẹ̀wò ma.
50,000 ni.
Alright ma, ẹ ṣé, mo dúpẹ́ ma.
Elédùmarè arán láàánú sí.
Àmín ma, ẹ ṣé, mo dúpẹ́ ma. Yes ma, thank you ma. Yes ma, yes ma.
Ó dà o.
Yes. So ok, mummy, tẹ́ bá ń gbọ́ mi, ó ti wọlé o, 50K, yes, ó ti wọlé. God bless you ma. Mi ní wáyé tí o. So tí n bá sọ pé kò dùn mí, ah, bàbá ńlá rọ ni. Kò sẹ́ni tí ó ṣiṣẹ́ tí ó àfẹ́ kó dànù bẹ́ẹ̀ lójijì, but still, ohun gbogbo yé Ọlọ́run. Like I said, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín, kémi náà yọ̀ǹda ara mi. Mo ti wà fulfil pẹ̀lú nǹkan tí mo ṣe lálẹ́ yìí. I am well fulfilled. Inú mi dẹ̀ dùn pé at least mo rí ṣe. So eléyìí ó máa fún Ọ̀yọ́ ní shut up, kan panu wọn mọ́ forever.